Bẹ́ẹ̀ ni, nítorí torí nítorí afọ́jú olòjó ṣe ń kù, nítorí adití òun náà lòjó ṣe ń sú, bóyá nítorí onírúurú òun la ṣe dábẹ́ fẹ́lẹ́ àṣẹ, nítorí ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa Olódùmarè ló ṣe ṣe bẹ́ẹ̀ sọ ìkànnì Àrólé Bàbá 1010 TV 2 kalẹ̀ ká sì lè mọ múròyìn wá lálàjẹ́ òbalẹ̀ bí nǹkan bá ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Kí kò ṣe pé ròyìn ni ò sí nígboro àbí ròyìn lẹ̀ gbọ́, ìfẹ́ lẹ́kàn ní tẹ̀fín bá mi lọ ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ìfẹ́ tí ń bẹ láàrin wa náà, Elédùmarè ò ní fọwọ́ bàjẹ́ kan. Ìròyìn fún tàsìkò yìí onáàlàyé fún Elédùmarè ló tún ṣe bẹ́ẹ̀ gbálẹ́gbòde tí mo tún mú wá bí ìṣe mi o ojúmọ́ máwòrán yìí. Kókó ní ìròyìn wa ń kọ́, ẹ jẹ́ mọ́ gbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ibi tó ga ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ títí ọ̀sán yìí báyìí àyànfẹ́. Lẹ́yìn ọdún 7 tán ti fi Leah Sharibu sátìmọ́lé àwọn Boko Haram, ìyá rẹ̀ sọjọ́ bí ẹni ọdún 22 lókè pẹ̀ fún ọmọ náà. Wọ́n ti ju àwọn agbógun olóró mẹ́rin kan sẹ́wọ̀n ọdún 33 ní ìpínlẹ̀ Kánò báyìí. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Ondo, níṣe ni olórí ìlú kan tá a mọ̀ sí baálẹ̀ ló ti di èrò ilé-ẹjọ́ báyìí látàrí wípé ó fi ìyà jẹ àwọn ará ìlú lọ́nà tí kò bófin mu. Ń lọ Jigawa, orí mi kó sìn mí lọ kí ó sì sìn mí padà bọ̀. Ọjọ́ gbogbo báyìí ní tó lè, ọjọ́ kan ṣoṣo ní ti oní nǹkan o. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ tó gbiná jẹ lásìkò tó gbìyànjú láti jí kébù iná mọ̀nàmọ́ná ká ní ìpínlẹ̀ Jigawa. Ìró ìbọn dún lákọlákọ ní checkpoint àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra lásìkò táwọn jàǹdùkú tán ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí agbègbè náà. Ẹ̀mí ènìyàn méjì àtọlọ́pàá kan ló farapa tó sì ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Lẹ́yìn táwọn báńdíìtì tán ṣe bẹ́ẹ̀ gba òbítíbitì owó gọbọi gẹ́gẹ́ bíi ránsọ́ọ̀mù tán lọ́wọ́ ẹbí olórí ìlú yìí, níṣẹ́ náà mà tó padà ṣekú pa olórí ìlú náà ní ìpínlẹ̀ Katsina. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Lẹ́yìn tó pé ọdún 7 gbáko tí ọjọ́ orí ọmọdébìnrin tí wọ́n gbé ní ọjọ́ kìíní àná, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Leah Sharibu, tí ó pé ẹni ọdún 22, níṣe ni ìyá rẹ̀ Rebecca Sharibu ló ṣe bẹ́ẹ̀ ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún un ní ilé rẹ̀ ní ìpínlẹ̀ Yobe. Ní nǹkan bíi ọdún 2018 ó ní ìṣẹ̀lẹ̀ mọ́lẹ̀ gbàgbé náà ó ní ó wáyé pẹ̀lú bí ó ṣe jẹ́ wípé àwọn Boko Haram ó ní wọ́n ṣe ìkọlù sí ilé ìwé ìjọba tó porúkọ rẹ̀ ní Government Girls Science and Technology College tí ń bẹ ní Dapchi ní ìpínlẹ̀ Yobe, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí àwọn ọmọ tí òǹkà wọn jẹ́ 110, 110, ní ọjọ́ 19 nínú oṣù kejì ọdún 2018. Lára àwọn ọmọ náà ò ní arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Leah Sharibu tó wà ní ẹni ọdún 15 lọ́dún náà lọ́hùn-ún, ṣùgbọ́n tó ti pé ẹni ọdún 22 báyìí ní àtìmọ́lé àhámọ́ àwọn ikọ̀ Boko Haram láti ọdún ọ̀hún. Ó ní ìyá rẹ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀ ṣe ọjọ́ ìbí fún ọmọ ọ̀hún láti fi ṣe ìrántí rẹ̀, tó sì ń fi àdúrà tó fi ràn lọ́wọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé ní ọdún náà lọ́hùn-ún pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù tí wọ́n tú sílẹ̀ ní inú àtìmọ́lé ọ̀hún. Níṣẹ́ náà ṣe ní àlàyé pé wọ́n ní kí Leah Sharibu kó ṣe bẹ́ẹ̀ gba ẹ̀sìn mùsùlùmí, kó gbà á, kó sì fi ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi kó fi kalẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ọmọdébìnrin náà lọ́dún náà lọ́hùn-ún ó ṣe bẹ́ẹ̀ fi àkékọ́rí wípé òun ò lè kúrò nínú ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi èyí tí òun ṣe yìí. Ìdí èyí ni wọ́n sì fi fi òun nìkan sílẹ̀, wọ́n sì dá wọn tó kù rẹ̀ tán dá wọn sí pé kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà. Nígbà táwọn akẹgbẹ́ rẹ̀ tó kù délé lọ́dún náà lọ́hùn-ún náà ṣe àlàyé fún àwọn ènìyàn pé n tó ṣẹlẹ̀ rèé o tí wọ́n fi fi Leah Sharibu tí wọ́n fi fi kalẹ̀, n tó sì sọ wípé kẹ́ ẹ mọ́ fi àdúrà kẹ́ ẹ mọ́ fi ràn òun lọ́wọ́. Láti ọdún náà lọ́hùn-ún tó pé ọdún 7 báyìí, wọn ì tí tú ọmọdébìnrin ọ̀hún sílẹ̀. Èyí ló wá mú kí ìyá rẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún un lánàá òde yìí. Nínú fídíò táwọn ṣe àfihàn rẹ̀, ibẹ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀ gbàdúrà fún ọmọ òun pé òun nígbàgbọ́ pé nígbà tí ó bá fi di ọdún tí ń bọ̀, níṣe làwọn yóò jọ jókòó táwọn yóò sì jọ ṣe ọdún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Fídíò rẹ̀ ńkọ́, ẹ jẹ́ mú wá.
Na yi mata waƙa. Happy birthday to you, happy birthday to you, Na yi mata waƙa kuma ta ji daɗi, tana ta dariya, ta ji daɗi. Shine ƙarshen birthday nata wanda muka yi a gida. Ina yanka wannan kek a madadin Liya a cikin sunan Uba da Ɗa da Ruhu Mai Tsarki. Ina fata in Allah ya yarda next year ita za ta zo da yanka da hannunta mu yi murna tare. Na gode. Ina roƙon ku mu ci gaba mu haɗa hannu tare mu ci gaba da yin addu'a domin Liya da sauran waɗanda suna captivity. Allah ya fitar da su lafiya.
Wọ́n ti ju àwọn agbóògùn olóró mẹ́rin kan sí ọgbà ẹ̀wọ̀n tí wọ́n lọ́ọ́ lò lódidi ọdún 33 gbáko ní ìpínlẹ̀ Kánò. Ilé-ẹjọ́ gíga tó fi ìkàlẹ̀ sí ìpínlẹ̀ Kánò òní ó mọ̀ ti ṣe bẹ́ẹ̀ ju àwọn agbóògùn olóró mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ sí ọgbà ẹ̀wọ̀n, èyí tí òǹkà rẹ̀ jẹ́ 33 tí wọ́n pín mọ́ra wọn lọ́wọ́ ní àwọn afurasí ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé, Moshood Shitu ó ń bẹ lára wọn, Surajo Samaila ó ń bẹ lára wọn, Buhari Yau Bashiru àti Musa Usman ó ní àwọn ènìyàn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ṣe bẹ́ẹ̀ dájọ́ ẹ̀wọ̀n fún odidi ọdún 33. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé àwọn ènìyàn náà ó ní wọ́n gbé egbògi olóró líle tí wọ́n sì fi páńpẹ́ òfin mú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé ti Moshood Shitu, ẹni 30 ọdún, wọ́n sọ bíi pé ní ọjọ́ 28 nínú oṣù kínní ọdún 2025 ó ní ọwọ́ bá tí wọ́n sì bá ọ̀gọ̀rọ̀ egbògi olóró ní ọwọ́ rẹ̀, èyí tí wọ́n sì mú lọ sí ilé ẹjọ́ níbi tí adájọ́ ilé ẹjọ́ gíga ọ̀hún, èyí Musa Shuaibu, tó ti dájọ́ tiẹ̀ pé kó lọ rèé sí ẹ̀wọ̀n fún odidi ọdún 9 gbáko. Bákan náà ní ti Surajo Samaila, ẹni ọdún 37, tí ọwọ́ bá òun náà ní ọjọ́ 10 oṣù kínní ọdún 2025, lẹ́ni tí wọ́n tún bá egbògi olóró alákàkà ìmọye lọ́wọ́ tiẹ̀ náà, èyí tí wọ́n sì fún òun náà ní ẹ̀wọ̀n ọdún 8 gbáko nínú iṣẹ́ àṣekára. Bákan náà ní ti Buhari, ẹni ọdún 24, àti Usmanu Musa, ẹni ọdún 35, tí wọ́n ní káwọn méjèèjì kan lọ rèé pín ẹ̀wọ̀n ọdún 16 kan pín mọ́ra wọn lọ́wọ́, èyí tẹ́nì kọ̀ọ̀kan wọn yóò máa lo ọdún mẹ́jọ mẹ́jọ ní inú ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn gbígbé egbògi olóró tó fi kan àwọn ènìyàn ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Ondo báyìí, níṣe ni orí adé kan, níṣe ni baálẹ̀ ìlú kan ni ó káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ilé-ẹjọ́ májísrèètì tó fìkàlẹ̀ sílùú Àkúrẹ́ tí ń bẹ ní ìpínlẹ̀ Ondo látàrí ìfìyàjẹ ará ìlú lọ́nà tí kò tọ́. Baálẹ̀ ti agbègbè tó pè ní Yálé Camp ní Bọ́lọ́rundúró, ìjọba ìbílẹ̀ Ìdànrè ní ìpínlẹ̀ Ondo, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Òjó Olómọ̀lẹ́kùlò, àti àwọn méjì míì tí wọ́n jọ gbìmọ̀ràn pọ̀ láti fi ìyà jẹ àwọn ará ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá ti dárúkọ alájọṣiṣẹ́pọ̀ baálé ọ̀hún, Isaac Olóyèdè àti Kẹ́hìndé Tọ́pẹ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ń ṣẹ́jú pẹ́ẹ́pẹ́ ní iwájú ilé-ẹjọ́ májísírèètì tó sì ń káwọ́ pọ̀nyìn rojọ́ lórí ẹ̀sùn tó fi kàn wọ́n pé wọ́n lu arábìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Ìyábọ̀ Ajíbádé àti Thompson Owóyẹmí ní ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ohun tí wọ́n fi fi ìyà jẹ àwọn ènìyàn ọ̀hún lọ́nà tí ò bófin mu àti ọ̀nà tí kò tọ́ òní látàrí pé wọ́n gba owó èyí tí kò bá òfin mu lọ́wọ́ àwọn ènìyàn náà, táwọn ènìyàn ọ̀hún sì fi àkíkọ́rí pé àwọn ò lè sanwó èrú kankan fún baálé ọ̀hún àtàwọn ènìyàn rẹ̀ tí wọ́n jọ ń gbowó náà, èyí tó mú kí baálé àti àwọn ènìyàn méjì tó kù tó nǹka wọn jẹ́ mẹ́ta wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó ìgbájú ìbámu èyí tí kẹ́ríkẹ́rí tó ń bá ròde bọ àwọn ènìyàn náà tó fi ṣe bẹ́ẹ̀ ṣe wọ́n ní síbá ṣìbò kó tó di wípé ọ̀rọ̀ náà ó dé ilé ẹjọ́. Ní ilé ẹjọ́ májísírèètì ọ̀hún, ẹni tó jẹ́ adájọ́ náà, Táíwò Lẹ́bi, ó dá baálé ọ̀hún lẹ́bi lórí bí ṣe ń gba owó lọ́nà tí ò tọ́ àti pé òun ló yẹ kó máa ṣe ètò bí àlàáfíà yóò ṣe máa gbèrú sí i ní ìlú rẹ̀, ṣùgbọ́n gangan ló tún ṣe bẹ́ẹ̀ da ìlú náà tó ń dàrú. Fún ìdí èyí, ó ní òun tiẹ̀ kọ́kọ́ pa á láṣẹ náà wípé gbogbo owó kówó tó wù kán lè máa gbà lọ́wọ́ àwọn ènìyàn lábúlé náà, níṣẹ́ ni ká dẹ́wọ́ rẹ̀ dúró. Bákan náà ló sì ní wọ́n sún ìgbẹ́jọ́ òun di ogúnjọ́ oṣù kẹfà ọdún 2025 ṣáájú kó tó wá dìgbà náà kọ́ kó máa ń sọ ní àtìmọ́lé kó lọ rèé máa gbafẹ́ ń bẹ́ẹ̀.
Lọ sí ìpínlẹ̀ Jigawa báyìí, kédùmarè kó sọ mi bọ̀. Ọjọ́ gbogbo ni wọ́n ní tó lè, ọjọ́ kan báyìí ní tó lóhùn o. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ gbiná jẹ lásìkò tó ń gbìyànjú láti jí kébù iná mọ̀nàmọ́ná ká ní ìpínlẹ̀ Jigawa, ní kọ́ńplẹ́ẹ̀sì sẹkítẹ́rìàtì ti ìjọba ìpínlẹ̀ Jigawa tó ń bẹ ní Dutse. Òní ọwọ́ pálábá arákùnrin adigunjalè kan ló ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣẹ́gi, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn náà léde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Lawan Shiisu. Ó sọ dímọ̀ wípé lóòótọ́ àti ní ìdánimọ̀ arákùnrin ọ̀hún lọ́wọ́. Ó ní ṣùgbọ́n níṣe ni ó gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ jí wáyà iná mọ̀nàmọ́ná ká kó tó di wípé iṣẹ́ náà ó yí lọ́wọ́, tó sì gbẹ́ ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra pẹ̀lú bí ó ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe gan mọ́ná tó sì súná ní abẹ́ kọ́tà kan níbi tí ó há sí lásìkò tó ń gbìyànjú láti gé wáyà náà. Ó ní àwọn gba ìpè ní nǹkan bíi dédé aago 10 òwúrọ̀ lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 15 oṣù tá a wà nínú rẹ̀ yìí wípé níṣe ni ọwọ́ ti bá arákùnrin ọ̀hún kó tó di pé àwọn lọ síbẹ̀ lọ́ọ̀rẹ́ palẹ̀ òkú rẹ̀ mọ́. Wọ́n sì ti gbé lọ sí ilé ìgbókùpamọ́sí fún àyẹ̀wò tó tọ́ àtèyí tó yẹ. Iléeṣẹ́ ọlọ́pàá náà wá rọ àwọn ènìyàn wípé ẹ jìnnà sírú iṣẹ́ burúkú yìí, èyí tí kò bá òfin mu, láti fi máa dẹ́mi ara yín légbodò.
Ya bari hisa ta tashi. Yana gani ka gani, ka gani da ke bari ta? Ka gani da ke bari, ka ga wai ce wannan. Ka ga wai yanke ta yake buɗe ta sai ya ɗauki ƙofa ɗin.
A'a, ku bar su, ku bar su su yi aikin su da Allah. Ku bar su su yi aikin su. Ba shi kawai, ba shi ɗauke, ba shi za su ɗauko shi a haka. Ku ba su waje. Me yasa ba za a miƙo shi tukunna a waje sai ku sa shi a wannan ba? Zai fita a haka? Fa ya kwana biyu har ya ƙeƙashe. Dan ma wutar lantarki.
A PRO ne ya kamata ya ɗauka, ina Sama'ila ya kamata ya ɗauka.
Níṣe ni ìró ìbọn tó ń dún lákọlákọ ní mẹ́sàn-án mẹ́wàá ní checkpoint ọlọ́pàá ìpínlẹ̀ Anambra. Níṣe ni ẹ̀mí ènìyàn méjì àti ọlọ́pàá kan tí wọ́n ti fi ara pa báyìí ní ilé ẹni tó jẹ́ ìlú ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, Chukwuma Soludo, èyí tí wọ́n pè ní Isuofia, ní ìjọba ìbílẹ̀ Aguata ní ìpínlẹ̀ Anambra ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, Tochukwu Nkega. Ó sọ dímọ̀ wípé àwọn agbébọn ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ya wọ checkpoint àwọn ọlọ́pàá tó sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn ní takòtako, ṣùgbọ́n níṣe ni àwọn agbófinró náà bá ta mọ́ra, táwọn náà sì dọ̀dọ̀yọ̀, wọn ò sì gọra wọn, làwọn náà bá gbébọn jáde náà jọ rọ̀jò ìbọn fúnra wọn láti lè pinwọ́ ìkọlù tí ikọ̀ àwọn agbésùmọ̀mí agbébọn ọ̀hún tí wọ́n fẹ́ ṣe sí checkpoint àwọn agbófinró náà. Ní ìṣẹ̀nà ṣe ní àlàyé pé àwọn agbébọn méjì ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ já okùn ẹ̀mí wọn látàrí bá ṣe jọ rọ̀jò ìbọn fúnra wọn yìí, wọ́n sì fi ẹ̀yìn méjèèjì, wọ́n fi ẹ̀yìn àwọn méjèèjì náà fi jalẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé bí funfun ṣe lè pọ̀ tó lójú sánmà, níṣe ni àwọn dúdú kọ̀ọ̀kan yóò máa wà ńbẹ̀. Èyí ló sì fà á tó fi ní ọlọ́pàá kan lára àwọn ọlọ́pàá tó jọ dojú ìjà kọ àwọn ènìyàn náà, ó fi ara gbọgbẹ́ púpọ̀ tó ń bẹ ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run báyìí. Níṣe ni àwọn oníṣẹ́ láabi náà wọ́n dáná sun Ọkọ̀ àwọn ọlọ́pàá àti àwọn apá ibìkan ní checkpoint náà, ṣùgbọ́n ẹ̀mí àwọn méjì náà lára àwọn ènìyàn ọ̀hún ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ làwọn oníṣẹ́ láabi náà wọ́n pa ọkọ̀ Sienna tó gbé wọ́n pàtì pẹ̀lú bí òjò ṣe pé gún tójú tí òde òsì dá fún wọn. Wọ́n bá bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì sá lọ.
Hey! Isọrọ anyị agwụkwara n'ooo. Isọrọ ebe anyị gwụkwara na-agwụ. Hey! Chineke mekwere ndị polisi a na-ebe ebere. No, ka ama na onwe polisi mele alụ ka anyị save onye. Onwe mele ahụ. Shebi nobody wound. Move, move, move. Hey! Gaba straight, gaba straight, Ebuka. Ka mmanụ onwe ya ese ebe a.
Lẹ́yìn táwọn báńdíìtì gba òbítíbitì owó gẹ́gẹ́ bíi ránsọ́ọ̀mù lọ́wọ́ ẹbí olórí ìlú yìí, ṣe ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa olórí ìlú náà ní ìpínlẹ̀ Katsina. Olórí agbègbè Faskari, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Madawakin Fawa ti Faskari, eyín Malam Sani Dandada, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa báyìí, gẹ́gẹ́ bá ṣe fi ìròyìn náà léde pé ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí olórí agbègbè náà kan ti jí gbé lásìkò tó ń darí bọ̀ láti Daura tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Ṣùgbọ́n tí ìyàlẹ́nu, níṣe ni àwọn báńdíìtì ọ̀hún náà béèrè fún owó ìtúsílẹ̀ èyí tí ó mọ ní gọbọi, tí wọ́n sì gbìyànjú láti san owó náà fún wa. Lẹ́yìn tán san owó ọ̀hún tán, wọn ò tún tú olórí agbègbè ọ̀hún, wọn ò tú sílẹ̀. Ṣùgbọ́n lánàá òde yìí, ó ní ìròyìn kan àwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé níṣe ni wọ́n ti padà ṣekú pa olórí agbègbè tó jẹ́ Madawankinfawa ti Faskari yìí lẹ́yìn tí wọ́n tún san ránsọ́ọ̀mù fún wọn tán. Ìdùn kó pọ̀ o, ṣókí òní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlẹ̀ ní kọjá ìpín ìpéjú. Ìròyìn mi kò lọ títí ju àkókò yìí lọ. Ṣáájú kí tó máa lọ, kókó tí mo mẹ́nu bà, ẹ jẹ́ n pẹ̀kẹ́lù lẹ́ẹ̀kan sí i. Níṣe ni òbí ọmọbìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Leah Sharibu, tí ó ti wà ní àhámọ́ àwọn Boko Haram fún odidi ọdún 7, ló ṣe ọjọ́ ìbí fún ọmọ ọ̀hún lánàá òde yìí, lẹ́ni tó pé ẹni ọdún 22 lókè pẹ̀. Bẹ́ẹ̀ la ní wọ́n ti ju àwọn agbógun olóró mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ sí ẹ̀wọ̀n ọdún 33 ní ìpínlẹ̀ Kánò. Àmúwápé orí adé kan, àmúwápé baálẹ̀ ìlú kan, ẹnu mi àgò òní ó ṣe bẹ́ẹ̀ ń káwọ́ pẹ̀yìn rojọ́ nílé ẹjọ́ májísírèètì ní ìpínlẹ̀ Ondo látàrí bí ó ṣe lu àwọn ará ìlú méjì nílùkulù. Níṣe ni iná mọ̀nàmọ́ná ló ṣe bẹ́ẹ̀ ṣekú pa adigunjalè tó fẹ́ jí kébù iná ká ní ìpínlẹ̀ Jigawa. Bẹ́ẹ̀ lásọdúnmọ̀ wípé àwọn agbébọn ṣe ìkọlù sí ibùba checkpoint àwọn ọlọ́pàá, ṣùgbọ́n méjì láàrin àwọn agbébọn ọ̀hún ó ní wọ́n ṣekú pa nígbà tí ọlọ́pàá kan fi ara pa yamayama ní ìpínlẹ̀ Anambra. Àsọdúnmọ̀ pé lẹ́yìn tí wọ́n san ránsọ́ọ̀mù fún àwọn báńdíìtì tí wọ́n gbé olórí agbègbè kan, níṣẹ́ náà tó padà ṣekú pa olórí agbègbè náà ní ìpínlẹ̀ Katsina. Títí di ìgbà tí tún padà máa kó ìròyìn míì jọ láti mú wá fún ẹ̀yin tẹ́jú olólùfẹ́ mi, èmi ní mọ̀ wá, ẹ̀yin náà ní sì máa bá. Ó dàbọ̀.